So this is obviously they're going to come and say, "Oh, I have this," and they want to sell to get money. Now, maybe he would have given it to him. I don't know how if Yummy had played along. And I think the biggest mistake he made was telling Caramel. Now, a lot of people are thinking that she and her sister are not cool, but what if they are? And she's just pretending. Because her coming out, I mean, I'm sure she gave them heads up, and that's what messed things up.
Yeah, you're very, very correct. You see,
Remember, I mentioned something though, Jack. I think I Mentioned before Aristocrat left.
Go ahead.
We need to be careful, right? In the sense of compromisation within the justice fighter, because when you look at the Yomi's case, I'm following what he's doing. I'm supporting. I believe that he's standing strong. But on the other hand, when you look at what has happened before, and mostly surrounding the issue surrounding the CCTV, right? The way the CCTV issues are standing, it's like kind of a botched approach because from what he said, I remember he said that don't listen to that lady. Probably is the lady's life is under threat and all that. And don't forget, he himself came out that his life was under threat, right? And for some reason, let's give it to him. Whatever happens, he came back to Nigeria, and bingo, this video issue surfaced. Yeah, some people have luck with that. But at the same time, when he went to the police, by virtue of his nature, he always tried to talk out whatever is happening to him. And when you listen to the way he talked at that time, he was fuming that the situation that, okay, I demand that this thing should be looked into, and then they play it down, which actually makes him angry, allegedly, that listen, we're not dealing with that case, we are dealing with impersonation. And that's what prompted his own petition, which wasn't good enough, apparently. But anyway, the Lady Aries and African TV came on the back of that petition and asking the police the right sort of question, just to add more weight to the issue, which I think is very good. And now from then, he organized the first conference, and then the people came in, and then the advantage, I mean, the good part of the conference is that Adura actually came to that conference, and we all see to the public eye that the guy wasn't that comfortable. He was actually comfortable with Yomi, if anything. And then now on the back of that, another conference is coming next week. So let's see how this plays out. But all I'm saying that let's keep it very open minded about the situation. I just pray. My prayer is Yomi doesn't get compromised along the line. If he's standing his ground, right? Maybe we get somewhere, right? I'm not saying I'm not talking about the material things now. I'm talking about what happened for Adura to talk, just the text messages alone is actually kind of putting Adura into a searchlight. The police need to do a thorough search, and they can follow the video evidences and all that. That's what we're pushing for. So let's see what happens along the line. That Yomi doesn't receive a life-threatening kind of messages, and then but I was discussing this morning when you look at the court case, right? It could be a checkmate. Yomi is being called upon to as a witness to the court. It's not being called to come and say anything apart from as a witness that yes, I have this evidence that Adura chatted me. And now if Damola turn out to say, listen, yes, true, it's me, right, that impersonates Adura. Then Adura can then turn to Yomi. Can you stop, messing about with my name now? Now you know who chatted who. So can you now stop talking to me about this? Otherwise, I'll sue you.
Do you know that could happen, Jack?
Richie, you see, I won't lie to you, to be honest. That's why I've always, the way I actually live my life is this. I don't have expectations about people, so I do not expect them to do any. I mean, to do the right thing. No, I do not expect nothing from them. To be honest, if they say they want to do something, I can give it support because I
Ìyá yẹn ló máa ń dáná fáwọn, ló máa ń ṣe gbá, ló máa ń ṣà.
You see that? Can you imagine? Kí ìyá yẹn jẹ́ ìyá wọn. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa jèrè ọmọ Josi.
Èwo làwọn Èwo làwa yóò rí?
O ní ṣùgbọ́n.
Tó bá jẹ́ pé experience ló fi ń pín ikú ni, kò tẹ̀ yẹ káwa yìí sí láyé mọ́, because tá a bá gbọ́ àwọn ìrírí táwọn èèyàn sọ fún wa gan-an, ó tó kéèyàn
Ò ní jèrè. It's a very sad situation, but inú mi dùn tí Wùnmí is at peace. Wùnmí is okay. Ọmọ yẹn is okay. Ọmọ mi, ọmọ ọmọ mi is okay.
Nǹkan tó fẹ́ nìyẹn.
I don't care what she. Wọn ò fẹ́ kó nífọkànbalẹ̀, ojú dẹ̀ ń tiẹ̀ pé gbogbo bó ṣe ń ṣe tó, wọ́n wá ní Wùnmí ra gbogbo Nàìjíríà.
Ìyá àgbà, nǹkan tó fẹ́ tọ́lẹ̀ sọ yẹn ò pé Wùnmí sókè.
Tó o bá ní Ọlọ́run lọ́dọ̀, tí Ọlọ́run bá dúró, wàá ra gbogbo, wàá ra the whole world, whole world. Wùnmí ní Ọlọ́run lọ́dọ̀ ni, ó ní bàbá aláìní bàbá lọ́dọ̀ ni. Ẹni tó ń gbèjà olùgbèjà ó pọ̀, òun ló ń gbèjà Wùnmí. Wùnmí ó ní burúkú owó, ó ti ra bàbá ńlá kú bàbá ẹ̀yìn gan. Tẹ jókòó sí Amẹ́ríkà, tẹ jókòó sí Canada, tẹ jókòó sí ìlú onílùú ní London, tẹ́ ẹ̀ lè lọ lé.
Má dá mi lóhùn. Valentine ló ń bọ̀ yẹn, máa dúró ọjà tó máa tà.
Ó ti ra bàbá ńlá bàbá yín pa.
Valentine ló ń bọ̀ yẹn, máa dúró ọjà tó máa tà.
Ẹ́ Òun ló ń bọ̀. Ọmọ mi lọ sẹ́kọ̀ọ́ o, ẹni mo máa lọ múrun fún yàn kan o.
Valentine tó ń bọ̀ yìí. Wọ́n sọ́kọ̀ máa ra
Èmi náà máa lọ wá bọ́ìtọ̀ ibi tí èmi náà lọ wá bọ́ìtọ̀ yìí tó ń gbọ́ mi bíi tàwọn onídìí rose, onídìí pupa, à ń lọ wá bọ́ìtọ̀ yìí.
Valentine tó ń bọ̀ yìí. Wọ́n fẹ́ ọjà pa.
Ṣé ó ti kú?
Ẹ má bínú, ìyá àgbà.
Wèrè àwọn ẹ.
Ẹ jọ̀ọ́ máa mú fowó àtọmọdé lẹ́nu màmí. Ẹ jọ̀ọ́ máa, nǹkan tẹ́ sọ ilẹ̀ jẹ́ rántí kò ní bàjẹ́.
Má.
Kí ni Papa Shitty, kí ló ṣòun pẹ̀lú yín láàárọ̀ yìí tí mo jí, tí mo lọ sórí, mo kàn tẹ̀ rí kí n wèrè lórí live show tó ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́ náà ni, but gbogbo gbàdá pé òun àti late Aries àti one other person, so wọ́n wá ń sọ̀rọ̀ woman tí kìíní punai leak lánàá tí Music Pivot gbé jáde, but I heard Papa Shit say pé àti kò ní bàjẹ́ ni ló wà lọ́wọ́ òun, òun ni wọ́n gbé kiri, òun ni ẹni Aries wọn sọ pé òun ò sọ pé kò ní bàjẹ́ ni ẹni yẹn.
So this was what happened. I think Lati lied to them that he has a video of me putting ice cream in someone's pussy and licking it. Ele ọ̀rọ̀ last month ni. So wọ́n ṣàǹpín láàrin ara wọn and all. And that's none of my business. O lè ní kí n má lo bò náà, ṣó bò yá ẹ̀.
Ẹ gbọ́ rí. Èmi ò tiẹ̀ gbọ́ rí. Ìgbà tí mo wà wọ́n àpé bólé eléyìí tí wèrè eléyìí tún ti fẹ́ gbé nǹkan míì dìde, mo ti rò pé mo máa bèrè anytime tí máa olórí efolo.
Láti ló kọ́kọ́ dálẹ̀. Ẹni sùúrù, Láti ló dálẹ̀. Èèyàn kan pè mí láti Canada ipe báyìí báyìí, ó ní ẹni bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ fún mi, mo ní ìwọ má dààmú ara ẹ̀. Mo ló mọ̀ pé tọ́ bá ti lé, tọ́ bá ti lè mú wọn á máa wọ́gbọ́n àlùmọ̀kọ́ iláṣà ti lè ṣe kiri.
Mi ò àwọn olórí burúkú.
So at the end of the day, when they will now send the video to me, I don't even know, because at the end of the day the video leaked, ibi tó ti náà ń tọ́jú ẹ̀ kiri. So I don't even know who is in the video. I wish it was actually me, because head game ilẹ̀ ń bá mi polówó yẹn, because táwọn ẹlẹ́gàn bá gbọ́ pé ah, ó mọ plate ńlá, ẹ máa jẹ́ kí DM full ni kankan tó yé yín àwọn kan tó lọ́wọ́ máa kó.
Ó jẹ́ lọ Ṣọ́ra ẹ.
So Ọlọ́run dẹ̀
Ó jẹ́ lọ ṣọ́ra ẹ níyàwó lé, lọ ṣọ́ra ẹ.
Ó ti yé yín, ó ti yé yín. So gbogbo yẹn ò tẹ́ ẹ move mi àtọ̀, but ikọ̀ ẹ̀ kan tí mo mọ̀ with the report I have made, ọjọ́ tí láti bá wọ Naija, Papa Rhino náà bẹ́ẹ̀ inú náà wà nínú wọn nísìn àfi before, because I don't have any issue with Papa Rhino before.
Òun wà ń bì òun wà ń bì but kò fi hàn òun.
But for this reason, I'm because mo gbọ́ pé Mo gbọ́ pé Papa Rhino ti wà Nàìjíríà, so this is going to give me more reason, because Papa Rhino ṣẹ̀yìn, ẹ̀ máa ń parọ́ fún yín, mo understand game ẹ̀, but for him to also said he has something, one day he's going to post it, that's more like blackmail and threats. So probably tomorrow morning I'll just reach out. If only I can get the video, but I know some people have the video. I'll forward it to my people. And like Papa Rhino more point hide, àfi tí kò bá sí Nàìjíríà nìkan náà ní arrest Papa Rhino. But for Lati, ẹ má wọrí, ọjọ́ tí Lati bá ti dé kó máa gbé. Kò ń ṣe lórí ọ̀rọ̀
Ṣé Nàìjíríà ní Papariano wà? Torí èmi rò pé Nàìjíríà ló wà.
Mo gbọ́ pé ó wà lẹ́kọ̀ọ́.
Èkó ni mo gbọ́ pọ́nú wà pé ọ̀nà ọ̀dọ̀ àwọn làjẹ́, something like that, but it's not my fucking problem. Wọ́n á gbé tó bá wà Nàìjíríà.
All those ones we confirm. Ibi tó ti èmi tí wá bóyá máa ní problem pẹ̀lú mi tẹ́lẹ̀, sódẹ̀ tí mi nísìnyí yẹn. So ẹ mọ̀ pé tèmi bá fi lè sọ nǹkan màá, èmi ò mọ we dey plan something, we no go talk am. Nìkan èèkan tèmi fẹ́ ṣe.
Apọ̀ apọ̀ ń bẹ̀, apọ̀ ń bẹ̀.
Òye èmi ò ayé mi ò fẹ́ kó wá ṣẹlẹ̀ tán kó wá máa ní àdéjọ́ o.
Wọ́n ní ẹ
Èmi ò, èmi máa sọ fún ẹni nǹkan báyìí mo fẹ́ ṣe, òun dẹ̀ ni mo máa ṣe. Mi ò wá lè sọ ò tí kú bá pọ̀ tá mi o, ò tí kò bá ti pọ̀ tá mi.
Ikú ò tẹ̀ ní pọ̀ tá ẹ kò sí kú lójú ẹ àtíkè lónù lókun jọ.
Not those ones. Ọ̀rọ̀ sister, ọ̀rọ̀ last 2 months or last month lọ̀rọ̀ yẹn.
Èmi ò tiẹ̀ gbọ́ yẹn. Ṣé rí, èmi ní problem kan táwọn people yìí bá ń sọ̀rọ̀.
Èmi kò gbọ́.
Ẹni ẹ sọ fún ẹni ẹ náà kàn rẹ̀ ní bólóṣì làwọn people yìí.
Olórí burúkú ni wọ́n.
Èmi ò gbọ́.
Olórí burúkú ni they are just trying so hard láti push narrative wọn.
Láti gangan ló kù pọ̀ láti ní ẹ mọ̀ gbà tí ìgbà tó ti ṣe ọ̀rọ̀ láìtàn yẹn.
Ṣẹ́rí ṣẹ́rí ẹjẹ́ ń sọ ṣẹ́ fẹ́ gbọ́ ṣẹ́ fẹ́ gbọ́ nǹkan tó ń ṣe ọṣẹ́ gbọ́ nǹkan tó ń ṣe.
Ìgbà tó ti tó ti ní òkú láìtàn yẹn tí wọ́n ti wà successful.
Ṣẹ́ mọ̀ pé Wùnmí ti sọ fún kó lọ ṣe DNA, pé tí ò bá ṣe DNA, ó máa ṣe DNA yẹn ṣáà ní ṣẹ́ mọ̀? So wọ́n ti ń push. Ẹ mọ̀ pé tó wáyé pé Bukky wà ń ta narrative yà á ti lọ gan. Wọ́n wá ń push oríṣiríṣi narrative to divert people away from that DNA.
Oyè yín.
Josie, lọ ṣe DNA.
Ẹlẹ́ ní fídíò bíi tí mo ti ń lá plate, ṣé mo kéré láti lá plate ni?
Lá plate ni? Ṣé plate ọmọ ìyá ẹ̀ ló ńlá bó tiẹ̀ jẹ́ tọmọ ìyá ẹ̀ Goddamn.
Ṣé plate aláyẹ̀ mo lá ni? Tí in as much as tí kò ń ṣe plate ìgbà tí mo wà ní in as much as
Wọ́n ṣe ṣe náà nìyẹn o fún Mama Sita tó lọ gbé rádaràda kan jáde ọ̀dọ̀ Láti náà ni o platform
Ọ̀dọ́ làtí ni bá ṣe gbé ti màmá bá ṣe ń pariwo pé ìdí mama sita làwọn gbé jáde ńgbà kan nìyẹn, ọ̀dọ́ làtí náà ni.
Láti wọ́n ti sọ di blackmail. Wọ́n ti sọ di blackmail, wọ́n ti sọ di blackmail. Nǹkan tó sọ di nìyẹn. Ó pẹ̀lú nǹkan tí wọn ò fi, because gbogbo ọbọ̀ ẹ̀wọ̀n, let me be honest with you, gbogbo wọn orúkọ wọn wà ní police station. I am saying it for a fact. Àfi tó bá yọ wá sí Nàìjíríà, ṣèbọn ọmọ sọ́sẹ̀sì ìgbà tó gbọ́ pé táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pè mi ò mọ pé gbọ́ ṣèbó ó yọ gbẹ̀yìn jáde lẹ́yìn ìgbà táwọn Yọ̀mí lọ ni. Kóun wá sọ̀rọ̀ pé wájú lòun gbà jáde iwájú mi. Ẹ̀ẹ̀mẹyẹ ìṣẹ́jú tá a fi dúró dè ní pé kó tẹ̀ jáde kó bọ́ sí wa lọ́wọ́. Ṣèbá àwọn Yọ̀mí ló gbá ló tẹ̀lé ló gbẹ̀yìn sá lọ. Kínní náà dàbí bọ̀ọ̀lì sunsun báyìí tẹ́ bá gbé
Ẹni tó jẹ́ kẹ́ lọ mú ẹni tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ti rí yẹn ló yẹ kẹ́ máa mú obìnrin kan láwọn lẹ́ máa ní kó gidi
Ó yẹ kẹ́ wọ́ wèrè síta
ẹ mọ̀ pé ṣẹ̀rí tání Ọmọ success ní lọ́ọ̀kì pé obìnrin lòun.
lẹ́ máa ní kó gidi wèrè.
Tó wá jọ́kùnrin ni wá ti dì.
Òun náà tó bá pọ́bìnrin tẹ̀lé yín.
Májọkùnrin ni máa bù só bẹ̀ yẹn máa kírètì sí mo máa bù só níbẹ̀ yẹn ni.
Yeah, tó bá jóbìnrin tẹ̀lé yín ni ẹni kó mú wèrè dání ni wọ́n máa gidi ẹ̀ gbọ́dọ̀ máa múra yín dé police station ni láti bẹ̀ lọ.
Mo máa bù só níbẹ̀ yẹn ni.
Gbogbo àwọn evidence á máa wọlé ni. Wùnmí gan wá bẹ́ńbẹ́ ìyá ẹ̀rọ ìyá ẹ̀
Wàá bá mi lé. Àní tẹ bá rí bí nǹkan náà ṣe rí, ó dàbí ìṣàsùn tó fi Ìṣàsùn tó fi ń ṣàṣejẹ ó fà ìjọmọ success lọ.
ṣẹ̀wọ̀n straight yín ló ti máa bẹ̀rẹ̀ ṣẹlẹ́rú yín burú ni.
I'm telling you, when you look at these people, wàá máa wò pé ṣé àwọn tèmi ń bá dìlì rè.
Wàláì. Tẹ bá rí bí Yọ̀mí yẹn náà ṣe rí, ó dàbí ẹlẹ́dẹ̀ gbó lórí ìjókòó, ó ṣe kùn bẹ̀ẹ̀bẹ̀ àti ọmọdé.
Mo mọ̀ pé ó wà shock nígbà tó rí yín, kò expect pé gbogbo yín máa wọlé bẹ́ẹ̀ ṣe wọlé yẹn.
Ṣé Yọ̀mí ti ṣé Yọ̀mí ti forty five ṣá? Ṣé Yọ̀mí ti 47 ṣá? Tẹ bá rí bóyá dàbí arúgbó, gbogbo
Bó ló ti fẹ́
Kò
sàlójú ẹ̀ wá dúdú.
rí?
ṣe ní dàbà arúgbó ńgbà tó fẹ́ dùn rọ̀.
Bó ló ti fẹ́ rí?
Sàlójú ẹ̀ wá dúdú. Mo
Bó ló ti fẹ́ rí?
Tó parọ́ pé òun ti 40, kò í 40 tó bá 40 yẹn ṣẹ̀ṣẹ̀ rí he ni àbórí ẹ̀ bàjẹ́.
kàn ń wò báyìí. Mo kàn ń wò báyìí pé ọmọ kékeré ara ẹ̀ wo bó ṣe rí.
Gbàtẹ́ pé níjẹkújẹ ni ó ti ṣoògùn kọjá kádàrà pẹ̀lúpẹ̀lú náà aṣọ ẹ̀ ń pọ́n bíi taparo ni aṣọ ẹ̀ máa máa pọ́n ni.
Bó ṣe rí. Ó kó sáwọn material, àwọn material Goodluck Jonathan ní 445 yẹn àbí bó ní 335. Mo wò báyìí pé ṣé nǹkan náà rèé tó ń pè é celebrity.
Ẹ̀ṣẹ́ ni tó ń dáwó boxer fún tó lọ ń ra àkúbè fún.
Ẹ máa wọ Lacoste $30, ẹ máa wọ Lacoste tó yẹ kí Lacoste $30 yẹn tí wọ́n ń tà nínú store direct yẹn, because there is no way you are going to tell
Ẹni tó ẹ Títa bá ní títa bá ní ẹ rí i pé crocodile títí ọ̀tọ̀ níbi tó kọrí sí kò kọrí síbi tí kò kọrí síbi táwọn àwọn alligator tó kù tó kọrí sí.
because there is no way you are going to tell me you enter store buy that kind. No, I think it was Tommy. I think it was Tommy.
Lórí burúkú ni.
Mo kọ nǹkan tó wọ̀ sẹ́sẹ̀ báyìí ni pé tá a bá snap ẹ̀, tá a bá ṣá sórí iná sìn, kò lè wọná, kò lè wọná láéláé.
Ṣẹ́ni tí wọ́n lọ ẹni tó lọ ń ra boxer fún ní Yaba ló fẹ́ wọ designer ẹ máa bá yín jà kó ní bàjẹ́ ibo ló ti fẹ́ rí.
Àwọn agbọ́tà kì í ṣe celebrity. Ọjọ́ ọlọ́kọ̀ àwọn jeans kan wá fún mi mẹ́ẹ̀tọ́ ní Turkish is forty forty thousand.
Èrè ti rí designer tó fẹ́ wọ ẹni tó ń ra pátá.
Mo ní mi ò fẹ́. Ẹ̀ Long má jẹ́. Just look at all of them. I pray he was the one that wrote that this thing because sometimes when you make some certain moves, it looks as if there is something else behind it. So let them make the move, because that's the only way questions can be asked and answers can be given. Because at the end of the day, I want to petition, when they come, they are coming with fact of things that you have said. Oye yín. Did King White was King White at your this thing? Yeah, we were there. Was there any situation whereby someone was injured or they fought? No. Were you giving the green light? Is the case in the court or not? Yes. See, at the end of the day, àwọn tó ń fún wọn lówó tán wà educated ló ń tàn wọ́n. Oyè yín, àwọn ló ń tàn wọ́n. And that's the simple truth. Àwọn ló ń tàn wọ́n.
So ọlọ́pàá náà mọ̀, ṣé ọlọ́pàá gọ̀ ni? Ọlọ́pàá ò gọ̀ náà, ọlọ́pàá ò gọ̀ náà. The only thing táwọn ọlọ́pàá ilé ìfẹ́ ṣe, wọ́n máa fẹ́ play game of manipulation. You know you are not supposed to kìíní kan. Kò sí constitution tó sọ pé a lè lọ sí open gathering. Kò sí nǹkan kan tó fẹ́ sọ fún mi, because when Lighton did her own, they were trying to put words in my mouth. Mo jẹ́ kó máa yé wọn, no be you go tell me wetin I go write, no tell me wetin I go talk. I dey clear them immediately. Inú statement níbẹ̀ mo ti sọ everything pé this is the end game of what is going to happen. This is why she ask you to come. This is what she wants to achieve, and I'm not going to. Let's just go to court. I don't have time for all these things. But one thing I'm going to say is this: ẹni tó bá competition yẹn, whatsoever they want to do, they should have it at the back of their mind that we are not coming for settlement. From that place, we are going to court. Kẹ́ni ẹni ní mind ẹ̀, kẹ́ni ẹni ní mind ẹ̀, because something needs to be done regarding this whole lies, this manipulation, this unsubstantial.
Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. They will defame and malign you.
Ó ti pọ̀ jù.
At the end of the day, wọ́n wá máa bẹ̀bẹ̀ lẹ́yìn àwọn ohun kan ló ń gbarú ẹ̀bẹ̀ yẹn, kò yé mi. And they will not come out to let you know pé àwọn làwọn bẹ̀ yín. They will still come up again. Wọ́n tún máa ṣe the same thing, but this time around, á tún wá burú ju etí tibí tí, torí wọ́n á wò pé ìgbà tó ti
Ṣé rò pé most of gbogbo àwọn tó ń ṣe kíní
Yes, nǹkan tí mo sọ ni the same thing tó ń
nǹkan ṣe fáwọn tẹ́lẹ̀.
ẹ ti
sọ yìí ni mo sọ. Ṣó fẹ́ gbọ́?
Get
Wọn ò gbọ́dọ̀ bẹ Wùnmí lẹ́yìn, wọn ò gbọ́dọ̀ ṣe anything lẹ́yìn, because nǹkan tọ́mọ yẹn ń stand fún, ó sì ń stand fún. If you can come out if
Ìyá àgbà ìyá àgbà ó dẹ̀ ìyá àgbà ó dẹ̀ pé ẹ̀ẹ̀mẹyẹ àwọn tó máa ń message mi every day. Ẹ wò, mo lè screenshot message èèyàn kan sí ilé yìí, ó yìí sọ fún mi pé, "What does Wunmi actually want to be able to charge these people?" Wà láìtẹ́lẹ́sọ̀rọ̀ làṣìláwà. Mo lè screenshot
Yes, you know, I always say he should charge them to court. He should sue them one by one. By the time tó bá gbé ìkan nínú wọn Nàìjíríà, then they will stop.
nǹkan tó need.
But nǹkan tó ń ṣe wọ́n ni pé
Ẹni tí mo tún sọ yìí, àgbàlagbà ọkùnrin lẹni àgbàlagbà, bàbá àgbàlagbà. Mo ní láti reply máa ní pé inú mi máa ń dùn tí n bá rí àgbàlagbà tó understand nǹkan, because ó yà mí lẹ́nu kan pé ọkùnrin àgbàlagbà, bàbá àgbàlagbà ló message mi tó ṣe prayer fún mi. Mo mọ̀ pé tó bá jẹ́ obìnrin ni wàá ní pé
Wọ́n á ní wọ́n á ná fẹ́fẹ́.
Òní bọ́ àgbàlagbà ọkùnrin ó sọ pé kò ní bàjẹ́. Thanks so much for the analysis. Please, what does this girl and Adura need to be able to get this?
Ó wọ̀ ọ́ lówó lọ́wọ́ náà, ṣebí àwọn tó ń fund, àwọn tó ń fund mọ́ àwọn táwọn ń fund ẹ́.
Àwọn tó ń bọ̀ ẹ̀yin tẹ́ pé tẹ́ bá ti gba GoFundMe tí gbogbo social media
Tẹ́ ẹ̀ bá tí gba GoFund kí gbogbo social media mọ̀ fáyé yín ti bàjẹ́, ẹ ní kọ́kọ́ lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ lè dá pọ́ inú ilé yín.
Tẹ́ lè jókòó sórí WhatsApp, ẹ ṣe meeting ní bòńkẹ́lẹ́ ká láti dẹ̀ wọlé. Ẹ bá ti rojọ́ rojọ́ bọ̀, ẹ owó náà ni. At the end of the máa gbé à ń ṣépè gbẹ̀yìn náà ni.
Ẹ wọn láyọ̀ tó dé, ayọ̀ wọn ò kì í dalẹ̀, mi ò rí rí.
Ṣé Yọ̀mí lo 2 weeks kan tó bẹ̀rẹ̀ sí ní pé kó wá ṣàkáǹtì rẹ̀?
Ṣèbóun náà lọ́ wà lẹ́nu ẹ̀ yìí, ṣèbọ́ tí ń pè náà ń sìn, ṣé wọ́n tí ì pè ń sìn? Wọ́n ń pa àwọn kan call ẹ̀ out náà, Kúdí ń call ẹ̀ out náà, àbí kí lọ́ọ́ yẹn ń po oníkun àgbè kọ́ńfí ìyẹn ń call ẹ̀ out náà.
Àẹ́
So kí ni?
Táwọn yẹn ló máa sí.
I don't understand. Joseph Alọ́ba tí ò kúndùn ọmọ, èmi ò mọ àwọn obìnrin tó ń fẹ̀dí fún Joseph.
Àwọn irú àwọn máa ń ráwò.
Bẹ́ẹ̀ni, irú arun ló ń ra mú heṣá. You are right. Ó sáàdìṣà ọmọ kú ṣáàrí ó dijọ́ tí ìyá Mohbad bá bọ́ta tó bá bẹ̀rẹ̀ sí ṣẹ́ ìpè fún Jòsí gidi pé tí ò bá sin ọmọ òun, kádùúrà wa lọ bá ọlọ́pàá kọ́ lọ right, kọ́ lọ gba òkú ọmọ yẹn kọ́ lọ sí, because èmi ò rí ibi tí nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, tí bàbá ti mọ sàárè ọmọ, tí bàbá ti ń ṣe plan òkú ọmọ, èmi ò rí rí.
Family mi kan máa ń
Mi ò dẹ̀ ń ṣe ọmọ kékeré, mi ò ń ṣọmọ kékeré o, mi ò ń ṣọmọ kékeré.
Ìyá àgbà, nígbà míì ó ní láti dàrú kó ba lè látúnṣe.
Ah, mo ti sọ, tí ìyá Mohbad ò bá tí ìyá wèrè kó ṣe fún Jòsí sáré kékeré tó ṣe fún Yọ̀mí yẹn, ẹni bó ṣe ń gbé kiri tó ń rojọ́, wọn lè sọ̀rọ̀ gbogbo tó ń dúró de ṣe bá gbé Yọ̀mí bá jẹ́ ìgbẹ̀yìn jáde kó ibikíbi tó bá ti ń rí Jòsí, ṣe bọ́mọ́lé Jòsí tó bá mọ ibi tó park mọ́tò ẹ̀ sí, baseball bat ní fọ́ gbogbo ẹ̀. Yes.
Wàhálà abroad ní kíní yẹn ti máa ń dùn jù.
Sórí ní bíbá iná ò ń dùn, ní Nàìjíríà yóò máa dùn tó ọ̀rí wèrè ni.
Ẹ mo ní kò ní bàjẹ́, kí lẹ̀ ń sọ yìí? Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ ṣe mí. Èmi tó jẹ́ pé ojoojúmọ́ ẹnu ọ̀nà ẹ̀ ni mo máa lọ jókòó sí.
Máa fọ́ gbogbo lé máa fọ́ gbogbo lé, gbogbo ibikíbi tó bá lọ máa bá bẹ̀ jẹ́ ni.
Máa kó òkò òkò ni mo máa kó sínú ike ọ̀dà tó máa gbé tẹ̀lé mi.
Máa fi fọ́ orí ẹ̀. Gbogbo ibikíbi tó bá náà ti ń ṣe interview tí mo bá fi gbọ́ ó dáràn.
Anybody tó bá jáde á gba òkò sórí.
Àdúgbò yẹn ló máa ti sọ fún pé wèrè tó wá lánàá tètè lọ ṣe nǹkan tó fẹ́ fún un, torí kò síbi fẹ́ mọ́ ibi tó wọ̀.
Gbogbo ibikíbi tó bá máa ní tó bá sin ọmọ yẹn, mi ò ní jẹ́ onísìnyí.
Àwọn èèyàn tó lọ ń ṣe lọ́ máa sọ fún yín pé fún ọmọbìnrin yìí ní nǹkan tó fẹ́.
Bó bá jẹ́ wọ́n ní ìwọ náà lọ sin ọmọ ẹ̀, ìwọ náà lọ sin ọmọ ẹ̀, èyí tó ń ṣe yìí ti pọ̀ jù, lọ sí.
Ṣé tẹ̀ rí wèrè tó ṣe rí wèrè tó pè rẹ̀ ní punch queen yẹn?
Ìyá àgbà ibi tó lè dé gbogbo àwọn tó súnmọ́ oko ní àfi kó má rìn súnmọ́
Àfi kó má rìn títì, àfi kí n má mọ ibi tó wà, àfi kí n má mọ̀ pé òun follow ẹ̀.
Ẹ̀yin lẹ́ máa tì í dànù, lẹ́ máa sọ pé ìyàwó ẹ̀ ti ya wèrè o.
Ìyá àgbà, ṣe rí wèrè tó ń pè ní punch queen yẹn? Ṣe rí wèrè tó ń pè ní punch queen yẹn? Ó ní nǹkan míì.
Ní kò sí ní Nàìjíríà. Wèrè pọ̀ lẹ́ o.
Ó ní nǹkan míì tó fẹ́ gbà lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ bá wo motive
Sáré mọ̀ mọ́ ẹni tó ń jẹ́ crunchy queen, èwo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó lè nìyẹn. Ó lè nìyẹn.
Ó dàbí ó ṣe agbárí bíi ti bíi pósítà MTN báyìí.
Ṣé mo kọ́ kò gbére ẹ mo dẹ̀ pé yín kò gbèrègbè kò ní bàjẹ́. Ẹ lè believe pé ọjọ́ tí mo máa mọ olórí burúkú yìí, Gistlover ló gbé jáde, èpè ló ń gbé Liam ṣẹ.
Yes.
Who is this?
Ṣóhun nìyẹn, mo ti mọ olúwa ẹ̀.
This?
Ṣé ẹ mọ̀ pé ìjọ ti máa mọ kinní náà lédè olórí ọpọ́n yẹn?
Ah.
Olóṣì Àkàndé, àbí kí ló ń pe bàbá Mohbad obójò sínsìn, kí lorúkọ ẹ̀ o? Grace, poor Grace. Ọjọ́ kò ní ọjọ́ kí ni mo ti mọ̀ ọ̀dọ̀ Gistlover tó bẹ̀rẹ̀ pé yìí, bóyá òun àti èèyàn kan lọ́jọ́ jókòó tó ní kó máa ṣèpè, ó dẹ̀ ń ṣe èpè fún ọmọ tó mọ̀ rí. Ṣé rí ibi tí mo ti wá mọ̀ pé olórí burúkú ni Jòsí nìyẹn?
Minus sí ẹ̀kẹ́ báyìí, bóyá minus minus tó ń gbé òun ṣépè báyìí, ìyẹn ń ṣe life, imú ẹ̀ fẹ́ bí imú ẹlẹ́dẹ̀ gbó báyìí, ó pupa, wọ́n ní ẹnu sí Nàìjíríà.
Sẹ̀nàbù nìyẹn, Sẹ̀nàbù nìyẹn, Sẹ̀nàbù nìyẹn, ugly pepper, Sẹ̀nàbù nìyẹn, olóṣì, àwọn wèrè. Wọ́n wá sọ̀rọ̀ sí ọmọ tí yín, ẹ̀ wá máa sọ̀rọ̀, ẹ̀ máa ní wọ́n pọmọ yín lábìrùn, wọ́n pọmọ yín ní nǹkan kan, ìkan tún sọ lánàá, ṣé yẹn.
Sọ̀rọ̀ nìkan ni ìyá àgbà, wọ́n ń sunkún kiri ni.
Wọ́n máa kéku.
Eléyìí ń sunkún wípé wọ́n pọ̀ ọmọ òun ní bẹ́sàìlì àbí kí ló Handicap.
Yes. Ó wá ń sọ pé òun, ó wá ń sọ wípé òun ò sọ fún Wùnmí, òun ò bully Àmùrí, kò ní da fún ẹ bó ṣe sọ yẹn. Ṣé ìyá kọ́ ló bí Wùnmí?
Àmì
Ìyá kọ́ ló bí Wùnmí? Wùnmí ò ń ṣọmọ anybody. Ṣé Wùnmí ò ń ṣọmọ èèyàn kan? Kì í ṣe inú òbò ló ti jáde bí ọmọ tiẹ̀ ṣe jáde láti inú òbò ẹ̀. These people are so stupid. Why not pọmọ? I'm not supporting pé kọ́ bully ọmọ, kọ́ bully anybody, but let me tell you, what you give, you will get. Ní orúkọ Jésù ni. Òyìnbó gọ́sọ̀ ó ní karma is a bitch. Ó ń bọ̀ fún yín gbogbo yín. A ti mọ̀ pé àwọn tí ò láyé pọ̀ lọ́dọ̀ Jòsí, torí Jòsí gan ò láyé. Ó ń sọ pé wọ́n pásítọ̀ kò ní da fún pastoral school tó lọ. Àwọn kérúbù tó gbà ẹ́, whoever tó gbà ẹ́, tó jẹ́ ẹ̀sìn aláṣọ funfun tó gbà ẹ́, wọ́n láti lọ question integrity ara wọn. You guys, I don't even know. Njọ́ tó ti sọ̀rọ̀ ṣẹ́ni, njọ́ tó ti interview Jòsí, tí Jòsí sọ pé wo bí tí bàbá star ń gbé, that was the day I lost it on this man. Ó wá kí ó sọ pé àfẹ́ o kò entitled sí nǹkan kan, ẹ fẹ́ ẹ ṣe nǹkan kan. Ńgbà tó rí pé ọ̀rọ̀ fífẹ́ kúrò nínú ayé ẹ pé ah, mi ò lè mọ ọmọ yìí mọ́bẹ̀ yẹn, ó ní ó ní ṣìnà ni ó wọ́n ló ń ṣaṣẹ́wó, wọ́n ló ń ṣe gbogbo èèyàn bá jáde kò kú sẹ́ni tó mọ ohùn mi ẹnu West Perkins àbí kí lórúkọ wèrè tó lóun lòun train ẹ̀ tó ti lọ ń ṣe tọ́nà ṣe yahoo lé wọn ṣe bẹ́ẹ̀ ẹnu ẹ̀ àti ìyá ẹ̀ lọ́ fi sọ wípé orí bẹ́ẹ̀dì àwọn ni Mohbad ti jábàálẹ̀ Wùnmí. Mo ò fi purọ́ kẹ́ lè mọ̀ pé I follow these things, I listen to all these people. Ó kàn jẹ́ pé àwọn kan lórí kínní mi ò fẹ́ gbọ́ ohùn wọn. Now you have said all these things, àtijọ́ yẹn kò dẹ̀ kúrò lẹ́yìn ọmọ ẹ. Ẹ tún sọ pé ẹ separate wọ́n gbà kan, Mohbad lọ yá fóònù, ó pe nǹkan ẹ̀, ó ní kó wá gbé nǹkó ń bẹ̀, ó dẹ̀ wá mú nǹkan ẹ̀. Joseph Alọ́ba, ẹnu ẹ ló fi sọ, Blessing náà tún sọ, àbí Ṣadé ló dẹ̀ sọ ni ìkọ́nù wọn ni Blessing kò Ṣadé sọ wípé gbogbo bá ṣe ń gbé Mohbad sá ni Mohbad ń pè é. Ṣé níbi tẹ́ ti máa rojọ́ lẹ ti máa rojọ́ para yín? Yes. So ìgbà tó ò tún rí mú pé ó ń ṣe ṣìnà o, ó wá di pé à wọ́n ti wá àwọn wèrè ti bá kọ́wọ́ sí i, wọ́n ti bẹ́ẹ̀ fojú sí i, àwọn olórí burúkú ti bẹ́ẹ̀ fìkà bọ̀dí, wọ́n ti bẹ́ẹ̀ fìkà sí i. Ó wá bọ́ta onípẹ́kìsì àbí wèrè kan tún sọ pé wọ́n sọ pé you are very stupid, you are a very stupid boy. Mi ò ń ṣẹgbẹ́ ẹ Jòsí, àbúrò mi kejì kẹta kò ń ṣẹgbẹ́ ẹ.
You are a stupid boy. Wọn ò gbọ́dọ̀ ní irú ẹ̀ lọ́kùnrin nínú ilé kó sọ pé ọ̀rọ̀kùnrin. Ọkùnrin gbà tí gbogbo ọkùnrin ti jáde ni ẹ, kò sí nǹkan tó lè ṣe. Useless ọkùnrin ni ẹ. Òun bẹ́ẹ̀sì ilé ayé ẹ̀bẹ̀ kò lè jọ mí lójú náà lórí ẹ̀sẹ̀. Èbó orí ẹ̀sẹ̀ náà ló fi lé ìyá Mohbad jáde. Àbórí ẹ̀sẹ̀ kọ́ ni tó ní o lọ sórí òkè, àwọn á sọ fún ẹ pé ó wá dé lọ́mọlọ́mọ tó ti lọ ta nǹkan tó máa tà kó lè róúnjẹ jẹ olóṣì. Òun ló wá dé, wọ́n wá sọ fún ẹ pé wọ́n wá sọ pé ìgbà tó wá sọ pé ìwọ wá kẹrù ẹ̀ síta, àṣà ọmọ ọlọ́mọ òyàn lè. O tún ti purọ́ lórí kíní sìn oníbọ̀dà Túndé kan kò ní dá fún ẹ Jòsí. Lórúkọ Jésù ni mo dẹ̀ fi ń sọ o, ò ní ṣe oríire Jòsí ní orúkọ Jésù. Kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ máa parọ́ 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 parọ́. Wọ́n dẹ̀ náà kì í parọ́ jọ. Níjọ́ tó bá máa wá parọ́, kí ló máa pa? Ọ máa pààyàn. There is so much inconsistency in everything you say. Too much inconsistency. You will say this today, tomorrow. Ṣé ló ń ṣe òun yí bí wẹ́dà tọwọ́ ẹ̀ ti yà tó ti ya bí wẹ́dà wa ní gbogbo ayé yìí. Òun yí ni bí wẹ́dà ayé ẹ̀ ò tòrò, ọ̀rọ̀ ẹ̀ ò tòrò, ọ̀run ẹ̀gùn ọjà kò guarantee. You are a very stupid man, Joseph Aloba. Ṣùgbọ́n kò sí bó ṣe lè lé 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 ò lè bá ọmọ ẹ ti sọ bẹ́ẹ̀. Èmi kọ́ mo kúkú kọrin, ọmọ ẹ ló kọ́ wọ́n lè lé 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 wọn bá Jósì, ó máa léwùn mi títí ò ní bá. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ò ní bá o. Ṣò wá rí àdúrà ẹ tó mú lọ́wọ́ yẹn náà, ò ní rí mú. Ayé á fi ẹ́ ṣẹ̀sín, ọjọ́ ìlà ẹ máa fi ẹ́ ṣẹ̀sín, ó máa wà èlóònù ni tó máa fi kú lórúkọ Jésù. Àdúrà mò ń gbà mí ìṣépè. Tí Jésù bá ti wà lẹ́yìn nǹkan tí mò ń sọ, àmì ni kẹ́ máa ṣe, àdúrà ni. You are a very stupid man. You are a very stupid man. Ṣó ti rí nǹkan tó ń téèyàn lè jẹ tí ò ní tán lé ayé yìí? Òun ni Wùnmí ń jẹ lọ́wọ́ yẹn o. Ọlọ́ọ̀lọ́hun ìyẹn lẹ ṣe fi pé Wùnmí, ẹ ṣe mọ̀ wípé Wùnmí ní gbogbo Nàìjíríà, ó ti ra gbogbo ẹ̀. Ó ti ra bàbá yín àti ìyá yín tó ń gbé Nàìjíríà. Ó ti ra yálàyà láti nínú kòtò àti grave ẹ̀ lábẹ́ pipeline. Ó ti ra Papariano, ìyá àti bàbá ẹ̀, ó ti rà wọ́n. Even ẹ̀yìn RIP, ó ti rà wọ́n fúnra ara ẹ̀ pẹ̀lú gbogbo family ẹ̀, because you guys are so gullible. Irú owó òfòwò lẹ̀ make? Ẹ rí i pé ó sọ kínní láti ìgbà tí mo ti ń sọ, this is just psychology. These people are just projecting. Tẹ mo ní tẹ bá lọ wo gbogbo àwọn tó ń wọ against Wunmi, you will see their atrocities and the fact that they see nobody to cut them off while they are doing it when they were young. They are jealous of Wunmi. Can you imagine gbogbo àwọn ìrìn òṣì táwọn olórí burúkú ìtìrà àti iye onídìí pupa àtàwọn tó ń yọkó, àwọn yọkó yọ̀dí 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 àti dobodóbò àti dobodokodoko, gbogbo wọn tó ń ṣorí burúkú? Ẹ wọlé ayé wọn, ẹ wọjọ́ orí wọn. Ẹ gbé ọmọ ọmọbìnrin, ìwọ náà dẹ̀ bí obìnrin, ìwọ ìyá tó fẹ̀dí sórí íńtánẹ́ẹ̀tì yẹn, ó dẹ̀ bí obìnrin, ó bí ọmọbìnrin. Ṣó gbàdúrà kí ọmọ ẹ tí kí wọ́n kó ti ọmọ ẹ ní ilé ọkọ bí wọ́n ṣe ṣe fún Wùnmí? Ẹnikẹ́ni tí ò bá ti gbàdúrà rú ẹ̀, kò yẹ kó dúró ti Joseph Alọ́ba. Ó yẹ kó wà neutral ni, kó béèrè wípé bí àwo ni ọmọ yìí ṣe pa ọkọ ẹ̀? How did this death come about? Ẹ jẹ́ kí mẹ́múṣọ̀n kúrò ní ọ̀rọ̀ tá à ń sọ yìí sìn. He went to a party. From the story tí mo kọ́kọ́ gbọ́, ó lọ ṣe show, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ọmọ ẹ̀ wà ń bẹ̀, ẹ̀yìn ṣé Perkins ní àbí wèrè ẹ̀yìn tó bá jà, ìyẹn náà wà ń bẹ̀, àdúrà wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Now this girl, wọ́n fẹ́ máa lọ, wọ́n block wọn, wọn ò jọ lọ. Kádùrà lọ gbowó àbí dàrú ṣàlò ní kéèyàn èèyàn kan ṣàlọ gbowó. Kó tó dé mi mọ nǹkan tí wèrè ara ẹ lọ bá àdúrà sọ, bóyá àdúrà wa kó fún ẹ, kò dá ẹ lóhùn. Ó wá lọ fẹjọ́ sùn Mohbad Bó bá jẹ́ pé mò ń pọ́nrẹ́ ẹ̀jẹ̀ já mi o, bóyá mo ṣì ọlọ́màjà ṣì gbọ́ o. Ó lọ fẹjọ́ sùn Mohbad pé wo nǹkan táàbúrò ẹ ṣe fún mi náà, ṣe kíríkan kíríkan, ṣé tó wá jẹ́ àbúrò mi ni, ṣé mi náà ní mi ní mi tí ní mo ti mọ nǹkan tí máa ṣe ìyẹn lè ṣé kò máa ba wíńtà ń bí ni. Jẹ́ kó gbọ́ fún nǹkan kó ń bí òun ò lè máa ba wíńtà ń bí báyìí. Ẹ́ẹ̀ kíní kan ọlùsẹ̀ argument ṣẹlẹ̀ ẹ̀ẹ́dẹ̀jà ó fọwọ́ gbá, bóyá ó fa lùkì sára ni, who knows, because olórí burúkú ni gbogbo ẹ̀yin ọmọ tẹ́ wà ń kó asaga full life. Some of you guys tẹ́ wà ń kó òdù yẹn, ẹ kojú bò ògùn ju kí ló jálẹ̀ lọ, ẹ kọ ojúbọ, ẹ kojú bọ rádaràda ju kí ló dálẹ̀ lọ, bóyá o lálùkì lára, who knows. Now ó ṣẹlẹ̀ nìyẹn, ẹ kúrò ńbẹ̀, ọwọ́ gé ọwọ́ ògè, who knows, ó délé. Ẹni bá ń lọ sí show àwọn people yẹn máa mọ̀ pé tí wọ́n bá lọ fún show yẹn, nǹkan tí mi ṣe ń like àti lọ, ẹ má bínú, mò ń po kọfí, ni pé tó bá ti lọ báyìí, wọn ò ní délé ọ̀hún tí bóyá àárọ̀ ọjọ́ kejì, ọ̀sán ọjọ́ kejì. Tó bá máa wá sun oorun yẹn, wá sun oorun yẹn bíi log of wood ni, wọn ò ní jí ọ̀ǹtí ọ̀sán ilé sùn dàárọ̀ ọjọ́ kẹta. Now ọwọ́ wú, ọwọ́ wú, wọ́n pé nọ́ọ̀sì Mohbad ò sí nílé. Now ìwọ náà, ìwọ kíní burúkú aṣe burúkú ṣeré yìí náà ló bá wọn, bóyá òun ló bá wọn pé nọ́ọ̀sì láàárín àwọn ọ̀rẹ́ wọn pé nọ́ọ̀sì. Nọ́ọ̀sì dé, ó fún ní injection, ó react sí injection yẹn due to the route of medication and the combination, and he died. Nobody kpaid Mohbad. Nobody kpaid this guy. Even the nurse did not kpai Mohbad. The fault of the nurse is the fact that she is not a legal nurse, right? She should not be administering medication. Ṣé wà premeditated? No. What has this cost? What has this taught us? Don't ever go under the knife. Ẹ lọ ń pe nọ́ọ̀sì kó wá fún yín ní nǹkan kan because ẹ bọ̀ pé ẹ mọ̀ bóyá nursing assistant lẹ̀ ń pè, bóyá auxiliary nurse òun náà ló ń jẹ́ nursing assistant òun lẹ̀ ń pè, tẹ́ ẹ mọ̀ tó máa fún yín ní injection. Whatever it is, owó tó máa fi ra gbogbo rádaràda tó máa rà yẹn lọ sí hospital. We know it's expensive. Hospital is expensive all over the world except to London, but their taxes are expensive too ní UK. Tó bá mọye tó ń san taxes, it's because of those taxes òun ló fi ń take care health care wọn. I'm just saying this wípé this is the situation, nǹkan tó ṣẹlẹ̀ nìyí. Ìwọ Joseph Alọ́ba, wọ́n pè ẹ́ látàárọ̀ kó wá bẹ̀, òde bẹ́ẹ̀ rọ̀lẹ́ oní òǹdúró dè ya Mohbad. Wọ́n tún pè é padà dé pé daddy ẹ̀ má worry, ó ti wọ̀ ókè, oní ò ti mọ nǹkan tó ń sọ. Now, this nurse did not deny her involvement in this case. The nurse has never said, "I did not inject Mohbad." This nurse has never said, "I did not see Mohbad." The nurse has never said, "I am not guilty of what happened." Why are you celebrating the nurse and picking on the wife? Why? Is it because Naira Marley called her kó má account number wá, ó dẹ̀ ní kí ló fẹ́ fà account number ń ṣe? If you don't have it, tẹ́ bá ti mọ ibi tí bàbá yẹn fi ìdí tó fi béèrè yẹn, tó bá jẹ́ pé ọmọ yẹn ṣe mistake fún l'account number, ó fowó síbẹ̀, àánú òun ti sọ royalty Mohbad. Joseph Alọ́bọ̀ ní máa jàjò òfò tó ń jà ẹ̀. Ẹgẹ́ nǹkan tí mò ń sọ, ṣùgbọ́n ọmọ tó bá ti bí tó kọ́ lé ọgbọ́n tí owó òjàrá bá ẹ̀, òun lọmọ Wùnmí yẹn. Ìyá ẹ̀ ò nídìí láti tọ́ ẹ. Anybody tó bá tọ́ ẹ tó jẹ́ kó mọ̀ wípé ojú kòkòrò ń ṣe ayé, ẹni yẹn kọ́ ẹ dáadáa. Now, Joseph Aloba, this guy did not give them their account number and they came to you, brother, 20,000 lọ kúkú ń pè é nínú ilé náírà. Wọ́n ní tó bá ti lọ wá fún ẹ 20,000 kó fi wọ mọ́tò. Ẹ wá jọ ń kó làbò, ẹ jọ ń ṣe gbogbo ẹ̀, ẹ wá gbé ọ̀rọ̀ òdòdó blogger. When has that been a judgment from social media? When was it? When has it ever been done? In over 60 years I've been in life, I've never seen it.
Your judgment takes place in court of law. And everything nǹkan tó ṣe máa ń sọ nìyẹn, remain silent or everything you say will be held against you in the very court of law. What you said on social media will be held against you. It can be used as an evidence against you. Mi ò advice ẹ, Joseph, nítorí ayé ẹ ti bàjẹ́. Ṣe rí ìgbà míì obìnrin a máa ń ṣe tútù ṣe. Anyway, like I always said, tó bá ti abuse èèyàn jù, téèyàn bá ti wà in bondage under a man jù, ayé máa ń sú àwọn èèyàn yẹn. Wọ́n máa ń align pẹ̀lú abusers wọn. Wọ́n máa ń anything tó bá ti sọ ni, anything tó bá ti sọ, tá abuser yẹn bá ti sọ is the right thing, is the right thing. And reason ni is a defense mechanism to save them from any kind of abuse. It's like kéèyàn ti máa sọ̀rọ̀ sí yín, kó ti máa ṣe gbogbo ẹ̀ lójú mi ṣáfẹ́ gbọ́rọ̀ mọ́. Ṣé gbogbo nǹkan tó sọ yẹn bó ṣe rí nìyẹn? Ayé jòsí nìyẹn, ayé jòsí nìyẹn, ayé ẹ̀ nìyẹn. Nobody question him. He feels so entitled. Wọ́n á ní nǹkan tó ń pè ní Stockholm syndrome.
Moderator, ẹ jọ̀ọ́, bá wa mute last last olórí burúkú tó ní kú gbóná làwọn ìyáláyà òun máa kú lé.
Ìyá ẹ̀ ló máa kúkú gbóná mi.
Ìyá ẹ̀ ló máa kú ikú gbóná. Ìwọ àtàwọn
Ẹ last last ìṣòro ayé ẹ, ìyá ẹ̀ á kú ikú gbóná, bàbá ẹ̀ á kú ikú gbóná, gbogbo abíyá, gbogbo ọmọ tó bí nínú ayé ẹ̀ ó máa kú ikú gbóná. Sórí tó bá tí wàá bí ọmọ, ní orúkọ Jésù, nínú agbára ẹ̀jẹ̀ Jésù, ikú gbóná nìwọ náà máa kú. Gbogbo ibi tó bá tawédé tó ta gbòǹgbòdé, ikú gbóná ló máa kú. Àyàfi tí Wùnmí bá pa Mohbad, àyàfi tí Joseph Alọ́ba bá ń sọ tọrọ fún yín. Ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀, o ti forí ẹ̀ kó nǹkan tí ò yẹ kó kó. Ẹ̀yin olóṣì, olórí burúkú tá ẹ̀ nílé fọpọlọ ara yín ronú. This is the kind of people we are talking about. Life tí ya Mohbad live pẹ̀lú Jòsí, òun mò ń sọ fún yín yẹn, àti àwọn ọmọ yẹn. He has bullied them to a place tó jẹ́ pé àwọn ọmọ yẹn ò lè sọ̀rọ̀. They cannot defend themselves. Anything tí daddy bá ti sọ ni. Tó bá jẹ́ pé ẹnu ẹ, olórí burúkú Joseph Alọ́bọ, olóṣì má ṣàǹfààní, òpònú onímú fífẹ̀ wèrè, mi ìfẹ́ bú ẹ tẹ́lẹ̀ sórí last last tó wọlé yẹn, á jẹ́ ń fi èpè ránṣẹ́ sí ẹ. Ò ní ṣe ohun tó jajẹ. Joseph, ò ní ní ìlọsíwájú bó ti wù ó kéré mọ́. Gbogbo owó tó pa lórí ọ̀rọ̀ Mohbad yìí, ó máa fi ṣe àrùn ni. Ó ò ní jèrè owó tó pa yìí ní agbára lọ́dọ̀ Ọlọ́run. Bó ṣe ń pa, ó máa fi nànà kùnà ni. Ọtí tó mu yẹn, òun ló máa pa ẹ́. Lórúkọ Jésù ni mo fi gbàdúrà fún ẹ. Wo ló ṣì í. What the heck is wrong with these people? Now you did all this nonsense. Ìwọ gọgọgọgọ láláìdá Joseph Alọ́ba, ìwọ gọgọ lèèyàn burúkú. Ìwọ gọgọ kì í ṣe bàbá Mohbad. Ìwọ kọ́ lọ bí Mohbad fún. Ṣe bó sọ pé aṣẹ́wó ni Bọ́sẹ̀? Ẹ fi yẹn náà. Ṣe bẹ́ẹ̀ nu ẹ ló fi ń sọ pé obìnrin ló máa ń tó bímọ fún? Àbẹ́nu ẹ kọ́ ló fi sọ lórí kí ló níbo ni the last one tó lọ yìí? Kí lórúkọ TV station tí wèrè ara ẹ lọ recently? Ṣé bẹ́ẹ̀ nu ẹ ló fi sọ pé obìnrin ló mẹni tó bímọ fún? Ìwọ kọ́ ni bàbá Mohbad, Joseph. Ìwọ kọ́. Bọ́sẹ̀ ṣe ṣìnà, yá ẹ̀ tó ṣe ṣìnà, ìwọ kọ́ ló bí Mohbad fún. I don't know why táwọn people here are so stupid. Gbogbo ẹjọ́ òfò tẹ́ ń rò, tẹ́ ń rò, tẹ́ ń rò yìí, ẹ̀yin náà wo gbogbo nǹkan tó gbélẹ̀. Ìwọ yìí kan náà lónà gbọ́mọ lọ police station, ó fẹ́ lọ file report. Ó ní wọn gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní police station bolo lọ? Onílẹ̀ ọ̀gọ̀ǹgọ̀ lẹ́gbẹ̀ẹ́ lẹ́gùsì àbọ̀ ìsọ́kọ̀ yẹn. Are you kidding me? This is the same you tó ń pè pé kọ́ máa bẹ́ẹ̀ gbálẹ̀ gbẹ́ ilẹ̀ kó lọ sí ọmọ. Èmi ò mọ ibi tí bàbá ti ń gbẹ́lẹ̀, ibi tó ti ń sin ọmọ Nàìjíríà. Èmi ò mọ ibi tí bàbá ti ń make arrangement ibi tó máa ti sin ọmọ ẹ̀. Even in America, I find it difficult láti lọ bá àwọn máa go into that kò sọ pé torí ọjà America. I will never ever mi ń lọ sí ìbẹ̀rẹ̀ tó bá ẹni tó bá kéré sí mi.
And you all just sit down there. Ẹ dẹ̀ encourage orí burúkú, nǹkan tí bàbá yín ò lè ṣe kẹ́ gbà lọ́wọ́ ẹ̀ nítorí ẹ kówó fún Jòsí. Ẹ wọ́n ní tẹ́ṣù bá fún ẹ lódindi ẹran ẹ, tó bá fún ẹ lẹ́ran, á fi gbódindi ọmọ lọ́wọ́ ẹ. Joseph Alọ́ba òun ló ń rí yẹn tó ojú kòkòrò àtàìnítẹ́lọ́rùn ayé tí ó bá ti jàrá bẹ́ẹ̀ yàn jù, nǹkan tó ju olú àìda, nǹkan tó ju olè, nǹkan tó ju ẹni tí ò ní ìtẹ́lọ́rùn rí, òun lójú ẹ rí yẹn. Kò sẹ́ni tó pa Mohbad. Nobody kpied your son. Your son had an allergic reaction to medication, and that happens almost na anaphylaxis reaction killed. Ó máa ń pààyàn quicker tí a bá tètè rí nǹkan tá a máa ṣe sí. That's what happened. Nọ́ọ̀sì ò mí láti pa ọmọ ẹ̀. Ọlọ́run má jẹ́ ká rìnrìn àrìnfẹsẹ̀ sí. Tó bá jẹ́ nọ́ọ̀sì ẹ tó ń lò tẹ́lẹ̀ tó mọ ara ẹni, àní sínú situation yìí. Tó bá jẹ́ Joseph Alọ́ba ja ìjà yìí nígbà tó ń lù ẹ́ kiri, tó ń kó nǹkan mọ́ ẹ lára, tó ń purọ́ mọ́ ẹ, tó ń ṣe gbogbo ẹ̀ mọ́ ẹ, bí bàbá ẹ bá ti bọ́ síta sórí social media yìí kó ti wá seek fún help, wàá ṣe ọmọ yẹn á ṣì wà láyé lẹ́nìí. But you also said, Joseph Alọ́ba, oníkọ́ ṣe ìràpadà, òun náà oníkọ́ ṣe ìràpadà fún ọmọ ẹ ní ilẹ̀ ìlànà àwọn aládùúrà. Tó bá ń ṣe ìràpadà, ẹlẹ́mìí kúkúrú lọmọ ẹ. You know it. Why did you take 23-year-old girl lọ sórí òkè pé kó lè tètè bímọ fọmọ ẹ? Why? It's because you know something. Why are you asking for the clothes tí ó sweat sí? You all said it. Àti ìyá Lọ́ládé, gbogbo yín lẹ sọ. Sórí sọ̀rọ̀sọ̀rọ̀ kò ṣọ́ra láti sọ̀rọ̀ torí gbọ́rọ̀gbọ́rọ̀ ó mọ bó ṣe ń gbọ́. Joseph Alọ́ba, kí ló fẹ́ fi aṣọ tí ọmọ yẹn sweat sí ṣe? O ò wá lè bá ìyá Mohbad sọ fúnra ara ẹ. Ìyá Lọ́ládé ló wá ń sọ fún ìyàwó ẹ̀. Ṣòro pọ́pọ̀ nínú ìbọ́sẹ̀ ni a wá mú aṣọ ọmọ ẹ̀ fún àlè ẹ, àbáyé ń ṣe yẹn ni. You see, this Joseph Aloba knows a lot. Ó dẹ̀ ń bọ́ta, ó ń parọ́. Ah, ẹ̀yin ará Èkìtì, èèyàn kan lẹ. In fact, èmi ò rò pé èèyàn mi lè jẹ́ kọ́mọ mi fẹ́ yàn bẹ̀, but àwọn Èkìtì tó dá wà. Báwo lèèyàn ṣe fẹ́ mọ Èkìtì tó dá àtẹ̀yí tí ò dá? Joseph Aloba ti fìgbẹ́ rí yín lára. Can you imagine àwọn wèrè, àwọn òpònú, àwọn akídanidání, àwọn afọ́fúngbẹ̀mù, gbogbo wọn wá ń jáde? Tí n bá list àwọn people yìí, ẹ já bẹ̀rẹ̀ látòrí Bukky Jesse. Ọmọ yọkọ tí Bukky Jesse fi lé ayé ẹ̀bí bàbá ẹ̀ ò gbà lọ́wọ́ ẹ̀. Ṣé ń gbọ́ mi? How will this person have sympathy for ẹni tó bímọ tí wọ́n ń try láti eliminate ọmọ ẹ̀ kúrò nílé bàbá ẹ̀? She will never have it because she never experienced it, and you can't give what you don't have. You were never loved, you can never give love. You were never appreciated by any man, you can never give it. Now, this same Bukky Jesse started the Ashana. Àwọn kópa wọn pọ̀ group of company. This same Bukky Jesse started it by calling this poor girl Ashana ni, aṣẹ́wó ni. Wọ́n sọ pé àdẹ̀rí Wùmí lẹ́gbẹ̀ẹ́ sí tìrì. Over one year tí ìrọ́kùnrin kan kó sọ pé mo mọ Wùmí, mo rí kọ́. People are said so about you, Bukky Jesse. Wọ́n ní nǹkan àlejò ni ẹ́. Wọ́n ní táwọn olórin bá ti wá, wọ́n máa ń fi ẹ́ ṣe nǹkan àlejò ni. Ìwọ ẹ wo Kúdí náà, ẹlẹ́nu yẹ̀, àwọn onísọkúsọ, ẹjọ́ ń jà ní okó payín pọ̀, ẹ wá ń jàjà pọ́nrán ẹ́, ó wá ń jàjà pọ́nrán, ẹ̀ ń jàjà pọ́nrán, olórí burúkú yín torí okó ẹ wá ń bára yín jà. Bukky Jesse, táwọn ọkọ wọn tó ò bá ti fẹ́ gba tiẹ̀ báyìí, wá kíyàwó wọn sọ́wọ́ ni, right? Ẹ wo Kúdí náà, ìwọ náà bímọ tiẹ̀, ajá nìyẹn ń gbé kiri. Ìwọ fúnra rẹ̀ ayé ò láyọ̀. Wọ́n ní bàbá oníbàbá, wọ́n sọ bẹ́ẹ̀ ni allegedly pé bàbá oníbàbá tó gbé sílé, ó ti fi nǹkan nu orí ẹ̀, ìyẹn ló gbórí ẹ̀ lẹ́tọ́ fi nǹkan nu, torí tó bá jókòó tẹni tó fẹ́ lákọ̀ọ́kọ́, ò ní fi nǹkan nu orí ẹ̀. Orí ẹ̀yìn méjèèjì ló jọ pé.
Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn wèrè méjì, ẹ já lọ bá Comfy. Comfy, what happened to your husband? Why did you run? You can never fathom how o lè ever rí ibi tí strength Wùnmí ti wá, because you did what you did to your husband allegedly. If not, kí ló sá fún? O ò ṣe dúró. O mo kọ́ sórí comment ẹ̀ ń bì kó ní ẹ kémi lọ mú CTC wá, kò sáyè CTC. Kí CTC tó dé, o ti sá lọ. Olóṣì, 14 years and no see mommy níwọ náà. Ẹnu ẹ ló fi sọ, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún ẹ, ìwọ ló sọ. Ìwọ wá ń bú Bọ́sẹ̀ pé 10 years and no see mommy. Wọ́n ń lu Bọ́sẹ̀ kiri ni, Jòsí ń lu Bọ́sẹ̀ kiri ni o. Kì í ṣe pé Bọ́sẹ̀ ò fẹ́ dúró tọmọ o. Ìwọ pa ọkọ tiẹ̀ náà ni ló sá wá sí Germany tó wá já dúró adúró yẹn. Lórúkọ Jésù, ò ní rí jẹ. Bọ́ bá fún ẹ, ò ní fi ṣe nǹkan rẹ̀ ní agbára lọ́dọ̀ Ọlọ́run Ọba tó dá omi àti ẹ̀já rẹ̀. Comfort Ilésanmí, ò ní rí oríire ṣe bọ̀ níbi tó wà yẹn. Ọmọ tó mú lọ yẹn kò ṣẹ̀mí, ìṣẹ̀dá ò dẹ̀ ṣẹ̀mí, ṣùgbọ́n ò ní rádùn lára ẹ̀. Ọlọ́run á fi ṣe pàṣán lórí ìhà tó kó lórí ọ̀rọ̀ Wùnmí. Ọlọ́run á fi ọmọ yẹn á fi ṣe pàṣán, á fi nà ẹ́ ni. Àdàbí tó bá yẹ pé Wùnmí ló pa Mohbad, àdàbí tó bá jẹ́ orí òótọ́ ọ̀rọ̀ ló wà. Comfort Ilésanmí, àbí kí lorúkọ yín jẹ́? Ṣùgbọ́n tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó dẹ̀ ń fẹ́ atẹ́gùn, tó ń gbà sára, tó ń mu omi, tó dẹ̀ ń mí, ọba tó ní àkóso gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́wọ́, àwa bí ẹ́, àwa bá mi fi ọmọ yẹn á fi ṣe pàṣọ yà fún ẹ, àwa bá mi ṣe é débi wípé ò ní ríbi, ò ní ríbi lọ. Gbogbo àìdá tó rò sí ọmọ mi, gbogbo ẹ máa jẹ́ ti tiẹ̀, ó máa jẹ́ ti tiẹ̀ láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ dé òpin ayé ẹ̀ ni. Ò ní rádùn. Gbogbo owó tó ayọ̀ tó owó tó pa lórí ọ̀rọ̀ yìí, ó máa fi wo àrùn ni, ó máa fi wo ìbànújẹ́ ni. Tó bá ti ń kí ọwọ́ sí tó ń ná báyìí yìí, ìbànújẹ́ ló máa fi máa gbé. Àdàbí tó bá jọmọ́ mi ló pọkọ ẹ̀. Ṣùgbọ́n tó bá jọmọ yẹn ló pọkọ ẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń pe ọmọ ẹ̀ lọ́mọ àlè lójú ayé ẹ̀, ọmọ tiẹ̀ náà wá pè lọ́mọ àlè. Ọmọ ìjọmọ àlè, kò séyìí tó ra bàtà pampers fọmọ yẹn rí, kò séyìí tó ra anything fọmọ yẹn rí. Ta ló mọ̀ bóyá last born tó bí ọkọ ẹ ló bí fún? Àwọn òwò òṣì tẹ ní lọ́wọ́ tẹ máa ń gbélé obìnrin míì lọ́wọ́, òun nìyẹn. Comfort Ilésanmí, èmi ò ṣe pè fún ẹ o, ṣùgbọ́n lórúkọ Jésù, gbogbo ipa tó kó lórí ọ̀rọ̀ yìí, ó máa jẹ́ titi ẹ, torí ẹ ní àtúbọ̀tán tó dáa. Tẹ bá rí ọmọ eléyìí ọkùnrin bó ṣe rí, tẹ bá rí ọmọ stupid ass Comfort ẹ̀yìn Ilésanmí oníkan àgbè yìí, bí ọmọ ẹ ṣe rí, ọmọkùnrin, ọmọ yẹn sáré lọ lock Instagram ẹ ni, ó sáré lọ lock Instagram ẹ̀ to private ni. Ẹ̀yin ìyá tẹ̀ kì í ṣe fi yangàn yìí, ẹ wo wèrè tó ń gbénu lé alápàràpà, onídìí tó onídìí rẹ̀dà bóun kọ́ ló lọ fẹ̀dí fún ọmọ ọmọ ẹ̀. Ẹ wọnú létí wèrè ń gbé tí wọ́n wá dé ta tó ní o fẹ́ ṣe nǹkan kan. Ṣé rí pé àwọn tó ẹ mọ̀ ń sọ fún yín, when you look at these people, wọn láyọ̀, wọn ní ayọ̀. Joseph Alọ́ba, bó ṣe wà nísàlẹ̀ FIP tó ń gbọ́ nǹkan tí mò ń sọ yẹn, tó o bá lọ lu ẹ̀tọ̀ fún nínú ẹ, tó o bá lọ po inú ẹ pọ̀, kó mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn, ẹsẹ̀ 6 péré ni ọmọ ẹ wà ń bẹ̀. One year and so many months ó fọmọ sí morgue. Àjò sí ó kì í ṣe bàbá tó dáa, ó kì í ṣe bàbá tó dáa. Ó ní ẹ̀jẹ̀ Mohbad rárá rárá. Èèyàn burúkú ayé àtọ̀run nìyẹn. Ó lè dẹ̀ ní ẹ́, ó lè ní ẹ́, ó lè ní ẹ́, òrẹ́ ni sọ fún ẹni, ó lè ní ẹ́, bàbá òfò ní ẹ́. Gbogbo àwọn ìyàwó tó bímọ fún ẹ, tí wọn bá kó àwọn ọmọ kúrò lọ́dọ̀, ó máa báyé gbogbo àwọn ọmọ yẹn jẹ́ ni. Gbogbo àwọn ọmọ ẹ mélòó lórí tọ́? Olóṣì, olórí burúkú ara ẹ, wàá ní ìwọ nìkan ni, ìwọ nìkan ni, òun lé wọn ń ṣe ìwọ nìkan ni. Ó dẹ̀ rí wọn tọ́nà. They can't communicate, they can't speak English. Ẹ wo rondo tó wà nílẹ̀ yẹn, what is your English name? Lọ béèrè lọ́wọ́ yẹn. Ṣé Làbákẹ́ Olódodo ló pèrè àbí kí ló pèrè? Ìyàbọ̀ Òjà ní polo tí rí ìyá yìí ẹ́. Ó dẹ̀ ń pariwo, ó dẹ̀ ń pè ń best father. It's not like that, not like that. Òun sòyìnbó olórí burúkú, olóṣì, kápẹ́ńtà tó ń gbé àwọn graduate ní gògó. Ẹ rí pé orí gbogbo yín ti yí, orí yín ti yí náà. Ṣé ó rí bọ̀dá tó ń náwó pọ́ Tó náwó kú, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Wọ́n ti cancel ẹ̀, wọ́n cancel ẹ̀ ni. Kò sí nǹkan tó lè ṣe. Gbogbo owó yẹn, Joseph Alọ́ba, ọ̀dẹ̀ ni ẹ́. Owó ẹ̀ ló ń ná fáwọn blogger kan fi máa ba ayé ẹ̀ jẹ́. Sórí páyé ẹ̀ ti bàjẹ́. Ọ̀dẹ̀ ní, òpònú ni ẹ́. Àwọn lọ́ọ̀yà ẹ tó bá dẹ̀ ń sọ fún ẹ, ò kì í gbọ́ràn. Àdìtì ni ẹ. Tí lọ́ọ̀yà bá ti ń sọ tọ́tọ́, ti mọ̀ pé ó máa ṣí fúnra wọn síta, wọn á ní kó lè lọ. You are a very useless person, but my point to you is this. Eh? My point to you is this. Ó ti bayé jẹ́, ó ti bọ̀nà jẹ́, ó ti bọ́jọ́ ọ̀la ẹ̀ jẹ́. Kò sí bó ṣe lè bẹ̀ Wùnmí. Bó bá dáríjì ẹ́, ẹlẹ́jà Liam ò ní dáríjì ẹ̀. Ìpín ẹ̀ṣẹ̀ ni ọmọ yẹn. Even Bíbélì sọ ni, ẹ jẹ́ kí ọmọdé kó wá sí ọ̀dọ̀ mi, ẹ má ṣe dá wọn lẹ́kun, nítorí irú tiwọn ní ìjọba Ọlọ́run. Joseph Alọ́ba, ó dẹ̀ ń gbé Bíbélì. Gbogbo ìgúnnu Bíbélì yẹn máa jẹ́ titi ẹni lórúkọ Jésù, nítorí ò follow ìlànà Ọlọ́run. Ìyẹn ò ń ṣèpè, mi ò ṣe pé mo ṣàdúrà fún ẹni o. Gbogbo àdúrà inú Bíbélì àti wá jẹ́ tiẹ̀ tó bá ṣe dáadáa sí opó, tó bá ṣe dáadáa sí ọmọ aláìní bàbá, tó bá ṣe dáadáa sí àwọn obìnrin tó wà nínú ayé ẹ̀. You're a wicked soul. You're a very wicked soul. I'm glad you brought Wunmi out. Mi ò mọ Wunmi from nowhere, but mo ní Wunmi lọ́mọ, mo ní grandchild, àwọn grandbabies mi gan. Oh my God, you're a fucking asshole, man. Máa jọ ń pè Joseph, you are stupid. Ẹ jẹ́ kí n sọ fún yín, ojú kòkòrò ló ṣe Jòsí. Ó lè alátẹnujẹ aláìmẹ̀yí tó kàn òun ni Jòsí. Bàbá Timothy kò ní kinní tó Jòsí, kò ní exposure tó Jòsí, bọ́ẹ̀ mọ̀ nǹkan tí yẹn ní, ó ní dignity. Brother Timothy kì í ṣe pọ́n lówó, wọn ò ní kankan tó Jòsí, ṣùgbọ́n ó believe wípé ibẹ̀ yẹn, ìyàwó ẹ̀ sọ wípé, statement yẹn I will never forget látẹnu brother Timothy yẹn. Ó ní the wife said ó text òun wípé òun lọ síbi báyìí báyìí, pé ibẹ̀ ló wà, ó dẹ̀ bá òun sọ̀rọ̀. Tí ìyàwó ẹ̀ bá sọ bẹ́ẹ̀, ibẹ̀ ló wà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló fẹ́ ju kí ni trust téèyàn lè ní nínú yàn jù yẹn lọ? Ìyàwó ẹ̀ sọ wípé ó bá òun sọ̀rọ̀, ó wo fóònù, ó dẹ̀ bá òun sọ̀rọ̀ kóun tó lọ sùn, ibẹ̀ yẹn ló wà, ibẹ̀ ló wà. Ó sọ bẹ́ẹ̀, ẹ lọ wo bẹ̀, ibẹ̀ ló wà. The trust they have, the belief they have in their family, in their son is so huge. They supported the wife till the end. Ẹ mọ iye owó tó fi lọ bàbá Timothy ni? Ṣé ẹ mọ iye owó tó fi lọ bàbá Timothy? Ẹ mọ iye owó tó fi lọ ìyá Timothy, tí wọ́n ń sọ fún wọn pé àwọn ò ní gbà, àwọn kò fẹ́ ní kọ́ ẹni tó pa ọmọ àwọn ṣá làwọn fẹ́ mọ̀, ẹni tó pa ọmọ àwọn ṣá làwọn fẹ́ mọ̀. At the end of the day, àwọn people yóò comply. Now, did they find this person guilty? Kì í ṣe pé kinní yẹn máa mú òkú ọmọ yẹn jáde, kì í ṣe pé kinní yẹn máa jí ọmọ yẹn, but the fact that you cannot continue to oppress the oppressed, you cannot continue to oppress people, you cannot continue to say because you are in a position of power, you have to abuse others that are not there. You cannot continue to depress widows. You cannot continue to make people look stupid because they don't have as much as you do. Tí ẹ̀yin tẹ́ ń wá justice bá rí ní wá justice, ask Joseph Aloba, what kind of justice are you looking for? Is it a justice that said Wunmi kpied her husband? Or is it a justice that says what kpied Mohbad, which we all know what kpied Mohbad, and it's not uncommon. It is a very common occurrence. Tẹ́ bá ń ṣiṣẹ́ lọ hospital, ẹ̀ mọ̀, ẹ̀ẹ́kọ́ ni wọ́n kàn déédéé sọ pé nǹkan kan ṣe wọ́n ni o, all of a sudden ó dẹ̀ ti dákẹ́. After tó gba kinní yìí o, ó dẹ̀ lògùn yìí o, all of a sudden ó dẹ̀ dákẹ́. Those are the causes. Ọ̀kan sọ pé ó ń sùn o, ó kàn déédéé di pé kinní kan kìnìkan kàn já kinní kinní kan. A lot of things, heart attack, panic attack, anything kills. Gbogbo wa la máa bọ́lẹ̀ ní bus stop. All of us has a bus stop to stop. How? Where? Ìjọ Ọlọ́run fìyẹn jù wá lọ.
But we are all going to stop níjọ́ kan. Kò dẹ̀ sí duplex nsàlẹ̀, 6 feet ni, kò kọjá ẹ̀, ilẹ̀ gbọ́ọ́rọ́ ni. Aṣọ funfun lọ́jẹ́ àtẹní. Tẹ́kẹ́ bá rẹ tẹ́ bá ń ro gbogbo orí burúkú yìí. Why are you living this life, Joseph Aloba? Why are you making this girl's life? Oh, tẹ̀lé make it miserable no. Àwọn ayé ti sọ fún ẹ, ẹni tí Ọlọ́run bá ti gbé sókè wọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń mú wà tẹ́ ń mú wò òṣì sórí ọmọ yìí, látòrí ẹ̀gbọ́n ẹ̀ dé orí ìwọ Jòsí, èwo ló ti láyọ̀ nínú gbogbo yín? Èwo ni ìdùnnú wà nínú ayé ẹ̀ nínú gbogbo yín? Èwo láyé ẹ̀ tòrò nínú gbogbo yín? Kò sí, kò sí. Àwọn tó tún wá ń sponsor ẹ, ṣó mọ̀ pé inú owó royalty ọmọ ẹ ló fi ń sponsor ẹ, Joseph Alọ́ba? Tó o bá mọ̀ láti ẹ lẹ̀, wọ́n ní ẹni tó bá máa dáṣọ fún yàn sọ pé kọ́ wo tọrùn wọn. Adétọ́lá tó wá ṣòkú ìyá ẹ̀, ṣó ṣe é gbé síta? Òkú gan ò ṣe é wò ń ta. Àbí wèrè wo ló lọ ṣòkú ìyá ẹ̀ tó wá sọ́dọ̀ ẹ̀? Ẹ̀yin méjèèjì dàbí, ìwọ dàbí tí rírí, òun dàbí bẹ̀m̀bẹ̀. Tẹ́ kóra yín jọ tí rírí tororo bàǹdùgbé kan mi bẹ́ẹ̀ ṣe rí nìyẹn rádaràda. Ẹ wo Láti alápògbẹ́, ìyẹn àjókòó òṣì láti àárọ̀. Ṣé kí wọ́n ṣe justice wọ́n ni? Ṣé wọ́n bá lè wá ṣe justice? Kí ni justice tó fẹ́ láti fẹ́? What kind of justice? Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn people yìí, what type of justice are you looking for? Ọ ẹ bullet print ẹ. We want justice for Mohbad. Now, under that justice for Mohbad, put it as a bullet point: I want justice for whoever paid him. How did he get paid? Number one. Number two, is it possible for this kind of thing to pay somebody? Yes. No. That's an answer. Now, does the wife knows anything about this? Yes. No. That's an answer. So the kind of justice you want, we need to know. Ẹ analyse here, kábà yín tẹ̀lé. Irú justice wèrè wo lẹ fẹ́? Tẹ́ fi fìdí jókòó, tẹ́ parọ́ mọ́ba odindi ọba ìlú, ẹ fìdí jókòó, ẹ ń parọ́ mọ́yàwó ẹ̀, ẹ ń parọ́ mọ́mọ ẹ̀, ẹ ń pọ́mọ ẹ̀ lọ́mọ àlè. Ẹ̀yin wèrè tó dẹ̀ wá ń lóko yín ò lè débi tẹ́ máa fi produce sperm tẹ́ máa fi bí tiyín. Wọ́n bá yín gbóyún wá láti ta ni. Ẹ̀yin olórí burúkú olòṣì yìí tó jẹ́ pé ẹ̀ ń project gbogbo wèrè sórí àwọn ọmọ fọmọ ọlọ́mọ. Ọlọ́run wá ń dàrin yín rú. Ọlọ́run ń ba ayé yín jẹ́. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹ́ wo ìdájọ́ Ọlọ́run nínú ayé yín kankan. Èyí tó ti l'accident l'accident. Can you imagine Gùrẹ́sì? Kí Gùrẹ́sì máa dákẹ́ kó má sọ̀rọ̀. Ajá jòsí, ó ṣépè fún ìyá oníyàá tó bí ọmọ ẹ̀, ìwọ wá lọ forí ko.
That's all I did.
Now, Gùrẹ́sì, ìwọ wọlé ayé ẹ̀ ń sìn.
I went to check my network.
Ẹ́n? Wọlé ayé ẹ̀ bá yẹ ṣe rí.
He said it was not even
Wàá wà lábẹ́ o ti wà ń ta ń sọ ọlọ́ọ̀ má ṣẹlẹ̀ ní tó wà ń ta tí ò lè wọlé. O ti ṣéǹjì orúkọ tó wá ń fẹ̀gbẹ́ òun lẹ̀ mọ́ kirikiri títì, o ò lè sọ̀rọ̀ mọ́.
For free till next week.
Ẹ wo poor Grace tó dìdí dìde tẹ bẹ̀rẹ̀ pé orí burúkú lórí ọmọ ọlọ́mọ. Ẹ wá dé bí ẹ wá bẹ̀rẹ̀ orí burúkú, ẹ ń ṣe wèrè, ẹ ń ṣe wèrè, ẹ ń kó wèrè mọ́ra, ẹ ń kórí burúkú mọ́ra. Ayé yín ti làbà. Like I always said, gbogbo yín ẹ̀ láyọ̀. Èmi sọ, mo ní tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú women, just go and find out the history of that person. Wọ́n ní nǹkan tó ń bò mọ́ra. Kò sẹ́ni tó perfect, kò sí marriage tó perfect. People fight. Àwọn ẹ lọ pè ya 38, 39 years in marriage, they still fight. They fight, they argue, they do a lot of stuff. So what are you talking about? Ìdajì yóò kẹ̀ lọ́kọ́ lé, ìdajì yín inú ilé yín ò dáa. But you come in here, I want to say pé, oh, òun ló pa. You can't even look at yourself. Ẹ wo Wùnmí nílẹ̀ lẹ́ẹ̀ bíbá yìí bí Randu Avenue. Ẹ wo Mohbad, sọ̀rọ̀sọ̀rọ̀ lókè ni bíi ti giant ó. Wùnmí yẹn wá pa Mohbad, ó wá tì lórí step, step wá yọ. Ẹ ṣáà ń gbọ́ oríṣiríṣi scenario. Ẹ ti wo fíìmù, orí yín ti yí. I don't know. A kù sùúrù lórí ìkànnì yìí o, bọ̀ nǹkan kan tí mo mọ̀ fún ẹ, Joseph Alọ́ba, ó sì máa lọ sẹ́wọ̀n. Yes, Wọn ò dẹ́ gbọ́dọ̀ bẹ Wùmí kọ́nà kó náà wò ní ṣẹjọ́. Tó bá náà wò bẹ́ ṣẹjọ́, àwa máa dá owó, à á ṣẹjọ́ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, à á ṣẹjọ́ pẹ̀lú ẹ, à á fi ẹ́ jó òfin, à á fi ẹ́ jó òfin, because this is not done. Nǹkan tó fi ojú opó rí kò yẹ kó fojú opó rí. Nǹkan tẹ́ fi ojú ọmọ aláìní baba rí kò yẹ kó fojú ọmọ aláìní baba rí. Kò nǹkan tẹ́ fojú obìnrin rí, abuse tẹ́ ń fún obìnrin Nàìjíríà, kò yẹ kí obìnrin máa rí, kò yẹ kí obìnrin máa rí. Torí pé o jẹ́ bàbá ọkọ, you want to control them, you want to be in their life. Nobody is excluding you, but you don't have a right to bully Wunmi. You don't have a right to bully a widow. You don't have a right to bully Liam. And you have done all these things. You have said a lot of things on social media. People are going to come after you no matter what. We will sue you to court. We will. If you think this is a joke, ní ilé ayé ẹ tó bá tún wá ń sọ, tó bá rí ẹni tó fẹ́ ṣerú nǹkan báyìí, wọ́n fúnra rẹ̀ á fi ọ̀rọ̀ ẹ wàá fi ṣàfiyé fún wọn. Thank you, everybody.
No matter how broke I am, I must still have money for food. Even if it's only 200 naira left to